Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Lórí ọ̀rọ̀ coroner inquest èyí tí wọ́n lọ ní last week Friday, òun ni a mú update ẹ̀ wá. Mo ti post gist kan tẹ́lẹ̀, ṣùgbọ́n a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Madam Bukky Jesse. Wọ́n sọ a lot of things fún wa lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kí a tó play voice wọn, mo fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan ní orí ọ̀rọ̀ yìí fún ẹ̀yin aráalé. Ẹ̀yin náà mọ̀ wípé nọ́ọ̀sì tí ó gún Mohbad ní abẹ́rẹ́, ó lọ sí coroner inquest ní Friday yẹn ní court èyí tí wọ́n lọ. Wọ́n ní nọ́ọ̀sì sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa Wùmí nítorí Wùmí ò wá, kò yọjú. Àmọ́ ìdí tí ò fi wá, ṣùgbọ́n bí nọ́ọ̀sì ṣe sọ̀rọ̀ yìí, ó ya gbogbo wa pátápátá lẹ́nu, nítorí pé wọ́n ní ìgbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ nọ́ọ̀sì, wọ́n ní nọ́ọ̀sì bẹ́ speaker. Ó yẹ kí ẹ̀yin gan kẹ́ ẹ fi ara balẹ̀, kẹ́ ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́, nítorí pé a mọ̀ pé ní agbára Ọlọ́run, a máa gba ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Madam Bukky Jesse.
That narrative. What was a lawyer doing when Mohbad died? When somebody died, lawyer will be the last thing. For somebody that has a will, for somebody that has an estate, lawyer will be the last thing. So if you, Ashana, does not have any interior motives, why call the lawyer instead of calling the father? Instead of being truthful to the mother, you left the father until the last minute. And remember, Ashana, you did not call the father when you it was Mohbad's mom that called the father. And you even told Mohbad's mom to tell Mohbad's father to go back, that Mohbad is okay. And you are there sitting down there with your smelly ass saying that Mohbad's father, he told the lawyer to give him everything. A lawyer that was there already, a lawyer that has signed a lot of things, transferred a lot of things to you and your mother. Make it make sense. Let's continue.
He has been calling my he told my husband's lawyer that my husband's lawyer should give him everything that is in his care that belongs to my husband. So my husband's lawyer said it cannot work that way because my husband left a child, that every damn thing will be done according to the law. So he does not want it. So he said it's either he is in charge of everything or they will go all out there to destroy me. And that is what that's
Okay, I want to ask, please, I want you to listen attentively. He said Mohbad's dad said, it's either he has everything Mohbad has or nobody has it. Now, I want to ask you a question. You all remember that when Mohbad died, if I'm not mistaken, Mohbad's father stated that when he was interviewed, he said he doesn't even know the worth of his son. It was those Ikorodu guys. And that was when Mohbad had been buried. Can you all remember? Because according to Baba Mohbad, Baba Mohbad said the highest money Mohbad gave him was 100,000. That 500,000 has not gone through his account. Can you all remember? Now, Ashana is saying that the first day Mohbad died, when Mohbad dad got to Mohbad's house, the first thing Mohbad's father told the lawyer was that everything that Mohbad has, give it to me. I'm the head of the family. This is a man that does not even know the worth of Mohbad. Can you all remember? When they went to bury Mohbad, the interview Baba Mohbad had was the first interview, and he said, and I quote, he said, "Look at my house. I don't know about anything regarding my son. Even this is my house. My son did not take care of me." Can you all remember? So this is the father that after going to that house, if truthfully he knows the worth of his son, he will not come back when Mohbad was buried and start telling us that, "Look at my house. Mohbad has never given me 500,000 cash all his life." I'm telling you that go and listen to BBC's interview, the first interview this man did. Baba Mohbad said, "I don't even know the worth of my son. Anytime my son is coming to visit me, he will bring food to share for the neighborhood." Can you all remember? So the man that does not know the worth of his son, why will he get to where his son died? And the first question will be, Can I have all the properties of my son? Ashana, make it make sense. Ìkà ló máa sọ̀rọ̀, ìkà kan ló máa dájọ́. Let's continue.
What he has been doing. Questioning my
Wumi, I'd like to know at this point if you are sure that Liam is Mohbad's son. I ask this because not only your father-in-law is asking for paternity test, a lot of people are asking for this paternity test, and it's been like almost 2 years since your husband passed, and the paternity test has not been done. Why is it being delayed? But first, I'd like to know if you are sure that Liam is Mohbad's son.
I am 101% sure. I am 101% sure. Like, even my father-in-law is 101% sure. Like, my husband is the only man I've ever had anything sexual with.
Hey!
My father-in-law is 101% sure because this little baby is something that we actually pray for. It is not something that I really want to have. Like, I was pressured to have it because I had it very young. I got pregnant.
Listen, she said her son, she was pressured to have that boy. Oh my God. She was pressured. Now let's listen. You all remember that?
Ẹ̀yin aráalé, Wùmí ni wọ́n interview ní orí gist tí mo mú wá yìí o. Wùmí ni wọ́n interview. So Madam Bukky Jesse, wọ́n kàn ń try láti gbé ọ̀rọ̀ yẹn wò ni wọ́n fi ń sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ ká máa bá wa, ẹ máa bá wa ká lọ.
Dating Mohbad. Then later, she had a big fight with Mohbad and left. Can you remember Baba said that? She told Baba she was looking for pregnancy. Baba took her to Orioke. Anyway, I'm not surprised with all these lies she's saying because do you know why? If somebody can go on the popular public TV station to lie, the story everybody already knows, the story that is out on all social media, that Mohbad was brought in dead, and this girl sat comfortably in the comfort of that television station without mincing words. She lied with her full chest and said that Mohbad. Are we surprised with all these lies she's making up? And do you expect her to come out and say, "Oh, I am not the only person my husband slept with"? It was in the CTC when she was first interviewed. I remember the lawyer there. She asked her, has Sam Larry had anything to do with you? Has Sam Larry go down low with you? She couldn't answer. And the man asked her again, "Since you've been dating Mohbad, has anybody slept with you?" She couldn't answer. She was looking like she's deaf and dumb. So what do you expect from such a person? She will always, I've told you something about her. This lady, she's a, I forgot what I called her then. She's somebody that when she's talking, she believes she's saying the truth. You know, we have some people like that. I told you we have one old woman here. As old as she is, that was the reason her husband left her. She lies with her full chest. Something that is glaring to everybody. This old woman in Manchester here, she will lie. She lies at every opportunity. She opens her mouth like this, she lies. She lies with her full chest. Something that is glaring to everybody. This old woman in Manchester here, she will lie. She lies at every opportunity. She opens her mouth like this, she lies. This is not that I'm lying on her. Everybody knows that woman. If I mention her name now, everybody knows her. She lies a lot. So people don't believe her. So it's just like Ashana. You know, some people will be talking, they are lying, but they believe they are saying the truth. I've seen that Ashana, she's a demented being. She's a deluded being. She believes it's a sickness, absolutely. I'm telling you, that woman here, she had married three husbands. They left her because of those lies. She lies a lot. And that is the same thing with Ashana. She's demented, she's deluded, she's everything. What do you expect from a girl Left 10 years on the street. She was 10 years when her mother left her, living on the street. So somebody of the 10 years that has been on the street, she will do everything possible in her surroundings to make ends meet. She will sleep around, she will lie. She has gone through a lot. And when they are on the street, they lie to survive. They do a lot of things to survive. So don't let us be surprised with what she does or anything that comes out from her mouth. If she can lie to our faces that Baba told the nurse to go, and the nurse said it at the court, at the coroner inquest, and said, "I don't know Baba Mohbad. I only come to know Baba Mohbad on the social media." But this girl said, Baba told the nurse to go. So for you to see the kind of lady she is, I'm trying to establish. I don't want many of us to be surprised with her lies again. Because if she can lie, something that is on record, something that everybody knows already, and she comes out to lie, to give us such big lie, what do you expect? So please don't be surprised. Let's continue.
When I was 23. So it's not something that I planned or I actually
What do you mean it's something you pressed for? You people were praying for.
Like, out of pressure. Like my father-in-law wanted the baby, not even me, not even my husband.
Look at this nitwit. She said my father-in-law want the baby. Why will Baba Mohbad be desperate for a grandchild when Ibukun, Mohbad's sister, senior sister, had already had two grandchild? No, Ashana, make it make sense. You might be dumb, we are not dumb. She said Baba Mohbad is desperate to have a grandchild. How? No, please, people that are watching me, how is that possible? Baba is just 50. Sorry, Baba Mohbad is just 55 last year. So it's not that he had not seen a grandchild before. Ibukun, that is Mohbad's senior sister, had already had two grandchild. So why is Baba Mohbad desperate and begging you to have a grandchild, a 22 years old boy, a girl? Even if Baba is a carpenter, Baba is not an illiterate. Baba believed in education a lot. If not, all his children would have had children. Baba struggled as a father to make sure he gave those three children a good education. Why didn't Baba force his children to go and have a child? Why you? At 22 years old, Baba is desperate to have a grandchild when Ibukun already have two grandchild. Ashana, make it make sense. O máa ń pàtàkì ara ẹ, olórí burúkú ọmọ ní ẹsẹ̀. Sórí value added tax, VAT, tó máa add sọ́rọ̀ ara ẹ̀ yẹn ló máa ń bí mi nínú pa ẹ̀. O máa ń pàtàkì ara ẹ̀ and you are nobody. Ọmọ lẹ́lẹ̀ ni ẹ́, ọmọ ọ̀rọ̀fọ̀ ni ẹ́, ẹlẹ́dẹ̀ ni ẹ́, àgbébọ̀ adìyẹ ni ẹ́, ajá ni ẹ́, but you want to come online láti pàtàkì ara ẹ̀ as if we don't know your story. For Gbẹ̀rígbẹ̀, they know my story. Ìgbẹ̀rígbẹ̀, they know your story. Olóṣì ọmọ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ìfẹ́ kọrin lẹ́nu.
He wanted the baby. He was always the one coming to us, telling us to get pregnant. Like he wants me to have a baby. He want me to do like to at least have a baby for his
Wùmí ló ń sọ̀rọ̀ yẹn o.
It's not as if we, myself and my husband.
No, how is this possible? You that they took from Venus Hotel, yeah? You said Baba is always coming to you, have a baby, have a baby. Now listen to me. If Baba is such a desperate man, don't forget that on their, I want you all to tell me who the desperado is now. On the day of introduction, when Baba got there, Baba went for introduction. So Baba went alone. Meanwhile, Ashana had already planned, Ashana and her family had already planned that they will turn the introduction to in engagement and all sorts. Yeah? To the extent that the clothes Baba wore to Mohbad's introduction, they have already made aṣọ òkè, gèlè, and cap for Iya Mohbad. So if Baba is desperate, Baba will go there unannounced. Baba will not go there with families. Wípé abẹ̀bẹ̀ fẹ́ ní o, abẹ̀bẹ̀ fẹ́ Ni o, mo fẹ́ kó fi wọ̀n mí bí tó ti sọ pé abẹ̀bẹ̀ fẹ́ olórí burúkú. You are the desperate being, and you were not in Mohbad's life because you love him. You were there because you were sent. You were sent by the person that is best known to you, and immediately you bring that ọmọ àlè into that matrimonial home. That was it. You thought, what is he still doing? And coupled with the money Mohbad kept in your account, come out and tell me Mohbad did not keep a huge amount of money in your mother's account. That was the reason you ended his life.
Èyí lágbára o.
It's not because Mohbad died just like that. If Mohbad died a natural death, why are you giving us different stories? Why are you lying? Why are you not telling us what really happened on Monday 11th? You said Mohbad died on Tuesday. You were preparing to go and buy your son's fifth month birthday things. This is a boy that the police told us he bled profusely from Ikorodu. This is a boy that Spending told us Mohbad was very weak on Monday when he was going out. And you are here telling us that Mohbad wanted to dress up for you to go out to go and buy your son's things. You lie with your full chest. I detest you with passion. You are not a straightforward lady. And anybody that lies, they will sleep around. Anybody that lies will sleep around.
Ẹ̀yin èèyàn lé, ẹ ti gbọ́ gbogbo nǹkan tí Sister Bukky Jesse sọ. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ẹnu bàbá Mohbad náà, Mr Joseph Aloba. Ẹ máa bá wa ká lọ.
Ṣé mummy rẹ̀ wọ́n ṣáájú yín débẹ̀?
Àjọ débẹ̀ ní ìgbà kan náà.
Ẹjọ́ rìn wọlé ni?
Èmi Wọlé.
Ṣáájú tàwọn.
Ṣáájú tàwọn, àwọn ò wọlé gẹ́gẹ́ bí security wà lọ́nà géètì àti báwọlé, ẹnu ọ̀nà àbáwọlé, àwọn boys ti wà bẹ́ẹ̀ pé anybody má wọlé, anybody má ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí
Àbúrò Mohbad kankan wà pẹ̀lú wọn bẹ̀?
Ẹ má bínú, àwọn tí wọ́n ní kán má wọlé, ṣé wọn ò mọ̀ yín bí bàbá ni àbí wọn ò mọ ìyá bí ìyá ni?
Náà wọn ò lè ní kémi má wọlé bẹ́ẹ̀ tí ṣe mọ̀, wọn ò mọ àwọn tí mo bá lẹ́nu ọ̀nà, mi ò mọ̀ wọ́n.
Àwọn náà sì mọ̀ yín.
Àwọn náà lè mọ̀ mí.
Iṣẹ́ tí wọ́n ni wọ́n ń ṣe.
Mo júwe, èmi ní bàbá ọmọ tí wọ́n ń sọ pé kù yìí, bá gba kitchen wọlé. So kitchen tẹ́mi gbà wọlé, because ilé yẹn, bá sọ pé mo visit ilé yẹn, bóyá ẹlẹ́ẹ̀kejì, àwọn ẹlẹ́ẹ̀kẹta níjọ́ tí ọmọ yìí kú.
Ẹ̀yin lọ lé ọmọ yín ni?
Ẹ ṣe.
Kò sí bá ó túmọ̀ sí pé àtẹ̀yìn àtọmọ yín, ìbáṣepọ̀ òkèèrè rere lẹ́jọ́ ń ṣe.
Ìbáṣepọ̀ wà.
Kí wàá ló dé?
Níbi tó ń gbé tẹ́lẹ̀, gbogbo ìgbà ni máa ń lọ, mi ò kì í lè sùn síbẹ̀, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu ohun tí èmi sọ fún pé má kúrò bí yìí o, tó bá máa kúrò bí ilé ara ẹ̀ ní kó kó lọ. Nígbà tí mo kàn ní máa dédé gbọ́ pé ó tún ti kó lọ sí another flat, ọ̀rọ̀ yẹn kọ́kọ́ wí gbà wọ́n mọ̀ yìí Ó ra búlọ̀kù, ó ra nǹkan kan, ó dẹ̀ ní ó kó lọ sí ilé onílé mi.
Tó sọ̀rọ̀.
So gbogbo kinní yẹn ló ń jẹ́ bí ìbínú fún mi tí mo fi ń bá sọ̀rọ̀. Bó dẹ̀ ṣe rí mi báyìí, níjọ́ tí máa kọ́ lọ sínú ilé tuntun yẹn, "Daddy, mo ti ra ilé tó wà lọ́ọ̀kan yìí, nǹkan san balance ẹ̀ lókun." Ó ti mọ ohun tó ń dùn mí, ó dẹ̀ ti fi yẹn kó mi. A máa jọ ń sọ̀rọ̀ lórí fóònù. Ibi tó ń gbé tẹ́lẹ̀, always ni mo visit, kò síjà láàrin.
Ẹ já padà sórí ọ̀rọ̀ ìyá Mohbad.
Now, nínú tí ó separate wa náà níbẹ̀ ni mo ń lọ yìí.
Okay, sorry.
Now, àti rí lọ́ọ̀yà gẹ́gẹ́ bí ẹni tó mọ in and out ohun tí ó ṣẹlẹ̀ sọ́mọ. At least lọ́ọ̀yà lèèyàn máa ń rojọ́ fún. Ó ti bá lọ́ọ̀yà sọ̀rọ̀, lọ́ọ̀yà dẹ̀ sọ pé okay, gẹ́gẹ́ bí òbí ọmọ, ẹ jẹ́ ká pàdé ní ọjọ́ báyìí, àti pé ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Saturday, kí a jọ ṣe meeting. Fine. Nígbà tó di àárọ̀ ọjọ́ yẹn, mo pe lọ́ọ̀yà, àwa ti ń bọ̀ o. Ah, ó dẹ̀ ní, "Daddy, òjò rọ̀, ẹ lè máa bọ̀ ní òjò yìí. Ah, orí omi làwa máa gba àmọ́." Ah, ó ló léwu, ibi nǹkan òun ò lè gun orí omi yẹn. Ó dẹ̀ ti máa wà lára torí bẹ́ẹ̀ ló wà easy láti pé ká cross ọ̀dọ̀ Mohbad. Now, bó ṣe give excuse yẹn, kémi pé ìyá Mohbad, fóònù ìyá Mohbad ló wọlé. Ah, ẹni tá a fẹ́ pè, ó pè mí wọlé. Ah, nǹkan báyìí máa ní lọ́ọ̀yà máa sọ. Ah, ó ní ọmọ tó tiẹ̀ fẹ́ gbé wa lọ, oníṣe ló bì títí lẹ̀ fi mọ́. Ah, àtún ní rí wàhálà ẹlẹ́kejì yẹn dàrósà. Ó ní ó bì títí lẹ̀ fi mọ́ ni, jọ̀ọ́, ṣé ó ti gbé lọ sí hospital? Ah, ní rí àkúfà ní nílẹ̀ yìí o. Ó jẹ́ bí mo ṣe bá sọ̀rọ̀. Ah, lára ẹ̀yà mo ti ń take care náà, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kó kára ẹ̀ balẹ̀. Ó di excuse kejì. Ọlọ́run tiẹ̀ ní kí Lọ́ọ̀yà yìí sọ pé ó di Monday ká tó pàdé.
Ẹ̀yin aráalé, bàbá Mohbad ló ń sọ̀rọ̀, ẹ máa bá wa ká lọ.
Ẹ jọ̀ọ́, if it is possible, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí SAN Shittu kí wọ́n bá wa listen sáwọn interview tí girl yìí ṣe, kí wọ́n lè mọ irọ́ tí ọmọ yìí ń pa kiri. Torí wọn kan lọ sọ lórí tí bí a TV ṣe ọ̀rá pé nọ́ọ̀sì kan sùn, ó sùn pẹ̀lú yín mọ́jú kí nọ́ọ̀sì míì tó dé lọ́jọ́ kejì. Dàtí pé nọ́ọ̀sì tó sùn mọ́jú yẹn ló wá parí iṣẹ́ ni àbí tó dé lọ́jọ́ kejì? Because tẹ́ bá sọ wí, torí òun sọ pé your husband is fine until the nurse came, ó dẹ̀ tún sọ wípé nọ́ọ̀sì kan sùn mọ́jú before the second nurse tó ń bọ̀ láti Kútọ́nù tó dé lọ́jọ́ kejì. Èmi ò mi ò mọ àwọn tíṣà tó ń tíṣì ọmọ yìí o. Mi ò mọ àwọn tó ń kọ́ ọmọ yìí tó kàn ń parọ́ lọ́tùn, parọ́ lọ́sì, tó fún ẹ ní script oríṣiríṣi tó ń kà. Wá gbọ́ ohùn mi, àtiwọ́ ni o, àti Ìyábọ̀ Òjó tó ń rán ẹ níṣẹ́ kíṣẹ́ jáde, gbogbo yín nínú Ọlọ́run máa jó. Gbogbo yín pátápátá tẹ mọ̀ sí kú Mohbad pátápátá, gbogbo yín nínú Ọlọ́run máa jó. Kò ní sí kan yín tó máa fara rẹ lọ o. Ṣebí àwọn ẹbí ẹ náà ti sọ ní kóòtù nígbà tí kòrónà kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ẹ Ìyá Túndé, ẹ ọdún 3 àwọn ṣì ń fà ókè kò kẹ́kẹ́ wá máa wo ibi tí Ọlọ́run máa gbà yọ sí yín. Ẹ ṣé gan ni. Mr. Tarzan, continue. Thank you, sir.
Thank you so much, Miss Yemi. God bless you. Ladies and gentlemen, Miss Yemi was trying to know if Baba was aware of lawyers going to the station to get report, police report. Baba said he was not aware of anybody, that he only took the body to the police station. Now, ladies and gentlemen, let me quickly point this out that in the deposition made by the nurse Feyisara, she mentioned there in that deposition that her own lawyer and Mohbad's lawyer and DJ Bami went to the police station in their quest to obtain a police report. She also said in that same deposition that any question regarding death certificate, regarding police report, that those lawyers, especially Lawyer Falade, will be able to explain better. Ms. Yemi also, she talked about all the interviews Wunmi has made in the media lately, asking that Baba should ensure that Lawyer SAN Shittu get a hold of all of that. But I can answer that, but that Lawyer SAN Shittu will leave no stone unturned in this matter. They are paying attention and they know what to do. Thank you very much. Official Bao, can we have you? Let us remember to keep our questions short and straight to the point so that Baba can answer us precisely. Thank you very much. Can we have you, ma'am?
Hello, sir. Ẹ káàsán, sir. Daddy, nǹkan tí mo fẹ́ béèrè ni pé nínú nǹkan tí mo fẹ́ béèrè náà, nínú àwọn lady tó mummy tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ti béèrè question yẹn. Tá a bá jẹ́ pé a pa gbogbo nǹkan tí àwọn èèyàn yìí tí wọ́n ti ń sọ àti nǹkan tí nọ́ọ̀sì yẹn sọ, ṣé ẹ lérò wípé mi tí nǹkan tó sọ yẹn náà ni màá tún fi gbogbo gẹ́gẹ́ béèrè o? Mo mọ̀ pé ẹ̀ sí bẹ́ẹ̀, daddy o, mo mọ̀ pé ẹ̀ sí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òye ni àgbà náà máa ń wò. Tí ẹ̀rọ bá sọ̀rọ̀ pé nígbà tí Darosha gangan ó sọ nínú kíní TCC ẹ̀ pé òkú pé kíní pé dókítà sọ fún wọn pé ó ti wà ní stage 2 nígbà táwọn débẹ̀. So ṣé ẹ lérò, daddy, wípé Mohbad gangan kọ́ ni nọ́ọ̀sì yẹn gangan attend sí?
Thank you very much, Mr. Official Bao. Baba will now respond to you, sir.
Ṣe rí, èmi ò, pẹ̀lú ìwòye tèmi, ó ní because nọ́ọ̀sì yẹn, àlàyé tó ṣe, ó jẹ́ ká mọ̀ wípé ẹni tó ń fẹ́ fún ní injection, wọ́n ní kó bọ́ sí yàrá kejì, ẹnìkan ló fọwọ́ gbé Ló fọwọ́ ló fẹ̀gbẹ́ tì í, which is DJ Bami, lọ sí yàrá kejì yẹn. Yẹ ká gbà pé Mohbad lẹni tó treat, but stage tó ń wà kò yẹ kó jẹ́ auxiliary nurse ló máa attend sí ẹni tó bá fún ní tetanus.
Nobody drop me again o.
Hello? Can you hear me? Hello?
Baba, go ahead, sir. Go ahead. Go ahead, sir.
Now, ẹni tí wọ́n fẹ́ fún ní just tetanus injection, oníkálukú òun rí ọwọ́ yẹn gan, òun ò ní wá ilé ìwọ ló ń treat. Èyí lè wá pẹ́ tó sọ pé tí tetanus ló fẹ́ treat. Ẹnìkan ló fọwọ́ rọ̀. So that means ó ti weak almost 24 hours tó ti need the nurse, kò sẹ́ni tó attend sí. But nurse jẹ́ ká mọ̀ pé òun báyàwó ẹ̀ lọ́dọ̀ ẹ̀ ni, ó ń domine lórí, òun ò dẹ̀ lè stop ẹ̀. Wọ́n ní as usual, bó ṣe máa ń domine lórí nìyẹn. So ó jẹ́ nǹkan tí mo mọ̀ nípa ẹ̀. Ní tí yóò bá dẹ̀ yé mi, kò yé mi ní bóyá wọ́n lè kò yé mi bẹ̀tún tó ń sọ. Ní tí mo rí dìmú bẹ́ẹ̀ ni pé kò yẹ kó attend sí rárá, because tetanus injection ló fẹ́ fún yàn, ẹni tí wá weak dé level pé kò lè dání sí yàrá kejì, ẹnìkan ló fẹ̀gbẹ́ gbé wọlé. Ó ní agbára.
Thank you very much, sir. Baba, thank you. The gentleman was asking if Baba thinks that it was a different person that the nurse was attending to. And Baba just said, basically, he wouldn't be able to say. He said, even let us assume that it was a different person, that the nurse was not supposed to even attend to that patient. It was an emergency case, seeing that he was being supported to go into a different room. Baba said, at that point, the nurse should have referred to a hospital. Thank you very much. Now we will have Mr. Isha. Thank you, sir. Go ahead, sir, Mr. Ishak.
Ẹ kúrọ̀lẹ́ bàbá.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes. Iṣẹ́ rí bẹ́ẹ̀ ṣe dáhùn ìbéèrè tí wọ́n béèrè tó ń sìn, inú mi dùn torí pé ẹ jẹ́ ká nígbàgbọ́ lẹ lò, ẹ jẹ́ ká believe, because n táwọn yẹn náà ń sọ à close ẹ̀, ó possible, there is possibility, but káṣá àgbà tí nọ́ọ̀sì sọ ká tiẹ̀ sọ̀rọ̀ lé lórí òun lẹ sọ. Inú mi dùn fún yẹn, but mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín sà. Ọmọ yín tó jẹ́ olóògbé, ẹ̀ẹ̀mélòó lórí àti sí injection lójú yín rí tẹ́ ẹ̀ dẹ̀ da omi lé lórí?
Kò ṣẹlẹ̀ rí. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni Mohbad sick nígbà tí mò ń tọ́jú ẹ̀ o, nígbà tó pé 7 years. Sickness tó dẹ̀ sick ní àkókò yẹn, ó dà pé typhoid fever ni. Ó vomit, ó dẹ̀ pé nurse, nurse dẹ̀ treat ẹ̀, ó dẹ̀ wà lálàáfíà. Mi ò rí in that church.
Ẹ̀ẹ̀mélòó ní àdúrà ẹ ṣé bàbá, ẹ̀ẹ̀mélòó làdúrà ti pè yín wípé à ẹ̀gbọ́n o, ó rí àti sí injection o, àwọn da omi lé lórí?
Kò pè mí, kò pè mí rí. Ohun tó máa ń gbé mi wá sọ́dọ̀ wọn, even níwà tí wọ́n kó lọ yẹn, ẹ̀ẹ̀mẹ́ta mo débẹ̀ rí láyé. Ìjọ kẹta ni mo lọ gbé òkú ẹ̀ yẹn. Ẹ̀ẹ̀kan ni mo sì lọ visit wọn bẹ̀, ẹ̀ẹ̀kan. Ìjọ kejì mo lọ bá wọn gbé ṣíà. So wọ́n invite mi pé à wọ́n máa fún ní injection, ó react no, mi ò gbọ́ yẹn.
Ẹ jọ, ṣé mummy Mohbad bá yín sọ̀rọ̀ wípé bóyá wọ́n gbọ́ pé àdúrà rí àti sí injection, wọ́n wá ń da omi lé lórí rí?
Kò sẹ́ni tó bá mi sọ anything nípa ọ̀rọ̀ ikú Mohbad. Kò sí, wọn bá mi sọ anything.
No.
Kò sẹ́ni tó pè mí. Ìyá Mohbad ò pè mí, anybody ò pè mí. So àbúrò mi ló kàn try láti unite pé kí a jọ wà together, but during that period, ìyá Mohbad ò fún wọn láàyè, torí ó ń jẹ́ ká sọ wípé lọ́wọ́ sọ pé wọ́n fẹ́ bá àdúrà sọ̀rọ̀, a ló ń sùn lọ́wọ́, aládùúrà ń sùn lọ́wọ́. So bó ṣe kọ́ àdúrà títí tí àjọ wà together. Ẹ ṣe gan.
Last one, sir. Ẹ jọ, Ṣé lẹ́yìn ìgbà tí Mohbad ṣe aláìsí, ẹ jọ̀ọ́, ṣé ẹ pe lọ́ọ̀yà ẹ̀ rí kẹ́ wá béèrè wípé gbogbo properties ẹ̀, àbí ẹ pe anybody nínú wọn wípé kán jọ mọ́tò ẹ̀ àti gbogbo nǹkan ẹ̀, àbẹ́ ẹ pe meeting pé kán máa bọ̀ lọ́dọ̀ yín pé ẹ fẹ́ ṣe meeting lórí property lẹ́yìn ìgbà tó kú?
Sir, ní ìgbà tí ó kú, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, sir?
Bẹ́ẹ̀ni.
Now, ní ìgbà tí ó kú ní ọjọ́ yẹn gangan, because ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé ọmọ yìí, ilẹ̀ kan ṣoṣo tí mo mọ̀ mọ́ ni, but bó ṣe dé láti tọ́ ló sọ pé, "Ah, daddy mi, wọ́n tún ti ralẹ̀ lórúkọ Liam o." Ọ̀rọ̀ yẹn dùn ló fi sáré sọ fún mi pé, "Ah, daddy mi, wọ́n ti rí ilẹ̀ tí mo tún ní kán sọ, wọ́n máa lọ forúkọ Liam sí i." Bó ṣe sọ̀rọ̀ yẹn fún mi nígbà tí mo gbọ́ pé lọ́ọ̀yà lélẹ́yìí,
Baba, Baba,
òun ló jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ibi tí two plots wà?
Bàbá, lẹ́yìn ìgbà tó kú ni mo sọ.
Hello, sir. Hello, sir.
Ẹ ìgbà tó kú náà ni mo kọ́ fún yìí, mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà hello.
Mr. Baba.
Because Hello.
Baba. Hello, Baba. Hold on, sir. Hold on. Mr. Ishak, thank you very much for those brilliant and critical questions you have had asked earlier. You see, any Baba had said before now that anything property is not in his purview right now. Anything that have to do with property is not looking into it right now, sir. So thank you very much for those questions.
Thank you.
So thank you, sir. Ladies and gentlemen, Mr. Ishak came up and he asked some salient questions. He asked Baba, he said, "Baba, does your child Mohbad have a history of being poured water on after getting any injection whenever he was sick?" Baba categorically said no, that the only time that his child was ever sick that required a nurse or medical attention was when Mohbad was at 7 years old. And he never had any situation where water was poured on him. And then also, he said, how many times has Adura called him about a instruction as to if water was poured on Mohbad? Baba said Adura never called him. Mr. Ishak also called. He also asked if Mama Mohbad has ever called him to report any case of Mohbad being sick or being injected and water being poured on his head. Baba said no, that nothing like that or such happened. So thank you very much, Mr. Ishak. God bless you, sir. We were going to have the next person right now in the person of Grandma. But Grandma, please let us compress our questions, make it concise, straight to the point, so that Baba can answer us in the best way that he can. Thank you very much. Grandma, please, can we have you?
Thank you. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ jèrè àwọn tó kù lágbára Ọlọ́run. Ìdí tẹ̀mí fi pè ní pé nípa ọ̀rọ̀ kan tí wọ́n sọ nígbà kan tó ní wọ́n máa fẹ́ nìkan ní relevant. Pé because tó bá fún ẹni yẹn ní relevant, kò fẹ́ kí ẹjọ́ yẹn favour ọkọ ẹ̀, according to the voice kìíní tí wọ́n play gbà yìí. So ìbéèrè mi ni pé ṣé ẹ gbégbèsè kankan lórí ọ̀rọ̀ yẹn rárá? Because èmi rò pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó yẹ kó wà ní ọwọ́ agbẹjọ́rò yín. Ìdí tí mo fi gòkè nìyẹn.
Lórí ìyẹn, mi ò gbégbèsè kankan lórí ìyẹn, ṣùgbọ́n bí ẹ ṣe sọ yìí sì, màá lọ wá record yẹn, màá transfer sí Sanshitu, because èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí pé ah, ó lè lọ fẹ́ bọ̀ ọkọ òun, ó lè lọ fẹ́ bọ̀ ọkọ òun. Oníkàlùkù ló mọ ohun tí wọ́n ń bò, because tí ò bá sí ohun tí wọ́n ń bò ni tí dókítà sọ pé ẹ gbé lọ sí morgue, pé ká dá padà sílé, olú tó fẹ́ ṣe, olú tó fẹ́ cover, because bá tí tó fẹ́ cover ni. Ah, ọmọ 26 years, ẹ lè lọ embalm ẹ̀ sínú ilé. Èmi ò lè máa fojú rí òkú ọmọ mi. Ìta ló sùn ní ọjọ́ tá à ń sọ yìí. Ó sọ pé okay, ẹ ká máa gbé lọ.
Sí tó ti máa sí. So
Then ìkejì ni pé irú àwọn ọ̀rọ̀ tí Bukky Jesse play gbà kan tí wọ́n ní ìyá Mohbad sọ nípa Wùnmí, ǹjẹ́ gbé ní ìgbésẹ̀ kankan lórí ẹ̀ náà láti fún agbẹjọ́rò yín nípa ẹ̀?
Ṣé ẹ lè fún mi ní ẹ̀kọ́ fún sáyọ̀ kan nínú ẹ̀gbọ́n kí n gbọ́?
Ẹ̀hẹ́n. Níbi tí wọ́n ní tí ìyá Mohbad sọ pé like Wùnmí ológun ní òun ò lè jẹ́ kó pa òun bó ṣe pa ọmọ òun, like òun náà ń dorí ara òun ni. So bẹ́ẹ̀ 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 lọ. Mi mọ̀ bóyá ẹ gbọ́ fídíò yẹn lọ́dọ̀ Bukky Jesse.
Ẹ kú àkíyèsí mà.
Mr. Boluwatife, ladies and gentlemen, once you have been brought up on the panel, let us please mute immediately so that we don't disrupt the audio. Thank you very much. Baba, go ahead, sir.
Now, irú gbogbo tí ìyá Mohbad sọ, mi ò lè máa ṣọ́ wọn lóhùn, but àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ó ní meaning.
Bẹ́ẹ̀ ni.
Just with my age, ma, mi ò mọ nǹkan tó lè dẹ́rù bà mí pé wọ́n máa pa wọn. Ìgbà wọn ni ò ní kú. Wá sáyè a lè máa kúnjọ́ kan. Tó ní mo sọ pé bí ọkàn mi ṣe rí, mi ò mọ nǹkan náà tó lè dẹ́rù bà mí láyé ju ọ̀rọ̀ kú Mohbad. Mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi láyé tó lè tó ọ̀rọ̀ kú Mohbad. Èyí tó bá sọ, wọ́n máa sọ pé kinní kan. Bó ṣe feel ní tiẹ̀ nìyẹn. Ohun tó dẹ̀ gùn tí ò lópin lóògùn tó bá kó believe nípa yẹn, òun ìjẹ́ kó ń sọ̀rọ̀, òun forí ara ń pamọ́. Èyí ń sọ ń sìn pé kò sígbà tí ò ní kú o. Sẹ́ni tó ju sáyé níbi mo rí ẹni tó wọ 120, 120, wọ́n lọ sá sóòrùn ni. So ọjọ́ mẹ́rin la fẹ́ lò láyé? I'm now going to 60. Mélòó ló kù tí ẹnìkan máa sọ pé òun dẹ́rù bà mí? So bí èmi ò sọ much nípa ẹ̀ because wérewère wà lára ẹ̀ ní ìwọ tó wà Tí dẹ́rù bà ẹ̀ tó ṣe.
Thank you very much.
Ẹ jẹ́ kí n sọ the last one. The last one ní pé Ẹ má bínú, the last one ni wípé mi mọ̀ bóyá gbé ìgbésẹ̀ náà lórí àwọn ọ̀rọ̀ tí àbúrò ẹ̀, ẹ̀gbọ́n wọn sọ nípa àbúrò ẹ̀, nípa bí Mohbad ṣe.
Thank you so much. Grandma, Grandma, Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ń gbọ́ yín.
I will speak it in English so that everybody can hear. You see, regarding whatever statements that everybody, anybody would have said that have one thing or another to do with this case, the legal team will take care of that. They know what to do. They know the kind of materials they will present before the court to do their jobs. So, Baba, he has already affirmed that he has confidence in his legal team. So whatever statement is out there, one, if the legal team find it a material that is useful for their case, they will pursue it. And thank you very much for these brilliant questions, ma'am. Thank you.
Hello, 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 sir. Hello, sir. Like that woman, after this show, kàn pè mí, màá sọ nọ́mbà mi.
Yes, sir.
Anyone tó bá ní as recording, kàn send ẹ̀ sí mi, àmọ́ send ẹ̀ sí lọ́ọ̀yà, so that wọ́n lè ṣiṣẹ́ lé lórí. Ṣẹ́gbọ́n.
Ó dáa sir, ẹ ṣé sir.
Thank you very much, sir. Thank you, Grandma. Please let me remind us once again, ladies and gentlemen, as we come up, please let us make our questions very short. And it will do this conversation a lot of good if we restrict our questioning to those two critical areas, those two critical questions that Baba is asking, saying, "What happened to my son?" And also, I want to know the paternity of that young little baby. Thank you very much. Can we have you now, Damsel Craft?
Bàbá, ẹ káàárọ̀ sà.
Ẹ máa.
Yes sir, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ sà. Ọlọ́run á dúró tì yín sà. Ẹ jọ̀ọ́ sà, mo kàn fẹ́ béèrè nǹkan lórí ọ̀rọ̀ àdúrà pé Kí ló dé tí ẹ ṣe yọ̀ǹda Àdúrà kí wọ́n mú Àdúrà sọ́dọ̀ débi pé àwọn kan wọ́n wá di bàbá fún Àdúrà? Then lórí Àdúrà náà, àwa ọmọ Nàìjíríà believe pé Àdúrà ní ọ̀rọ̀ láti sọ, but the way tí King White tó di Àdúrà mú bẹ́ẹ̀ ni pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. Èmi as a person, mo believe pé Àdúrà kan ló pa Mohbad, but the way tí wọ́n ṣe ń di Àdúrà mú pé kó má sọ̀rọ̀, Àdúrà dẹ̀ need láti sọ̀rọ̀. Àwa àgbáyé a need Àdúrà kó sọ̀rọ̀. A sọ pé òun ló pa ẹ̀gbọ́n ẹ̀. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé mà. Mo fi àkókò yìí pé bàbá wa Gani Adams, torí àwọn ni mo mọ̀ sí olórí OPC ní gbogbo àgbáyé àti ní Nàìjíríà àti ní òkè òkun. Wọ́n bá mi rọ King White tó fi ọmọ Àdúrà ilẹ̀ fún mi. Lóòótọ́, Àdúrà lè decide tó fẹ́ o, ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n dúró nídúró pé wọ́n má dé ọ̀dọ̀ mi, wọ́n má rí ìṣòro ìfúnra dẹ̀ lóògùn àgbà. Ohun tó fi lè mú wọn tó jẹ́ kàdúrà lọ́dọ̀ mi, wọ́n lè dúró ti bí bàbá wọn. Òun náà mo fi gbé bàbá wa Gani Adams. Wọ́n bá mi ṣe ìpàdé lórí ọ̀rọ̀ OPC, lórí àwọn OPC. Wọ́n fi ọmọ mi lẹ̀ fún mi, ni mo sì bí mi ò lè fi OPC sọ. Ẹ jọ̀ọ́, bàbá wa Gani Adams, mo bẹ̀ yín ni o, orí ìdọ̀bálẹ̀ mo wà o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi gbé King White o, wọ́n fi àdúrà lẹ̀ fún mi o. Ilé bàbá ẹ̀ wà ní Kòròdú o, ẹ bá mi júwe ọ̀nà fún o.
Ẹ ṣé gan sir. Ọlọ́run á dúró tì yín sir. Thank you so much, sir. Thank you, sir.
Thank you very much, Ms. Damsel. Ms. Damsel was asking if Baba has done anything regarding, if Baba has done anything regarding Adura, why Adura has not come forth, why Adura is not going to him. Baba stated categorically that Adura is an adult. However, he is pleading with the Oodua People's Congress head that they should release his son and let him come back home. They should release him to come back to his father, like the prodigal son. They should let Adura go. Thank you very much. Now we'll have Mr. Vengeance, General Vengeance, I'm sorry, General Vengeance. Please go ahead, sir.
Thank you very much. God bless you all. My greetings to Emperor Joseph Aloba. It shall be well with you, sir. You are doing great, sir. And God has not finished with you. And God that has started his good journey with you will take you to Canaan land, whether enemies like it or not. Bàbá, mo kàn fẹ́ kẹ́ bá mi ṣe àdúrà fún àwọn tó máa ń sọ pé ẹ fẹ́ justice. Ẹ jẹ́ bá mi ṣe àdúrà fún wọn. Àwọn tó ní pé ẹ fẹ́ justice yẹn, ilẹ̀ yìí sọ sí ọ̀rọ̀ wọn. Bóyá àdúrà, bóyá bí èpè, ẹ jẹ́ bá fi kan ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀.
Ẹ mo ti sọ̀rọ̀ náà ṣáájú pé gbogbo ẹni tó bá lè dúró ní kọ̀rọ̀ yàrá yìí sọ pé justice kan lè mú wá, tó ní ṣé bó ṣe yẹ kí n máa ṣe ni mò ń ṣe yìí, irú ẹni bẹ́ẹ̀ á sọ ọmọ nù, á wá ṣe sáǹpù fún mi.
Àṣẹ.
Bó ṣe yẹ kí n ṣe á padà wá ṣe fún mi.
Àṣẹ.
Torí mi ò torí kò ṣẹlẹ̀ sí mi rí.
Àṣẹ. Ẹ ṣe jọ bá.
Ní tí mo ní ni mo dẹ̀ fi ń wá justice yìí. Ọ̀rọ̀ ẹnu tí mo lè sọ náà ní mi ò lágbára, mi kápẹ́ńtà ni mí. So wọ́n lè lọ block gbogbo ibi tí ó yẹ kí n ti rí justice. Gbogbo ẹ̀rìn tí mò ń rìn, wọ́n ní òfo ni, wọ́n ní mi ò lè rí, wọ́n ní ṣé justice ni mò ń wá yìí? So tọ́mọ tí ẹ bá kú, á wá ṣàlàyé bó ṣe ń wá justice.
Thank you very much, Baba Aloba. And then mo fẹ́ bí question lọ́wọ́ yín. First time mo dẹ́kun máa bí question. Okay, ọmọ ní question méjì mo fẹ́ bí lọ́wọ́ yín. Ẹlẹ́kìíní, bàbá aríníta tí Arífálá jogún ọmọ ọ̀dọ́ olè tó ń post káàkiri wípé òun send owó kan sí yín ní January ní last year. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá a sọ fún over 1.9 tó wà ní bí báyìí. Ṣé lóòótọ́ ni Arífálá jogún ọmọ ọ̀dọ́ olè? Ṣé lóòótọ́ ló send ₦150,000 sí yín?
Sir, mi ò fẹ́ bà ẹnikẹ́ni ní orúkọ jẹ́. Ṣé rí, tí ẹnu bá jẹ ojú màmá ti rò. Ó jẹ́ kan nínú àwọn tó ń wá justice, ìyẹn Arífá. Ó lóun ní proof pé òun fún mi lówó. Bóyá wọ́n rán sí mi tó jíṣẹ́ ni o. Ṣùgbọ́n mo rí wípé ẹni yìí, mo fojú sọ pé most of àwọn tó rán sí mi kò jíṣẹ́ fún mi. Tí ìkan náà ti sọ. Now, wọ́n ní kó gba hòtẹ́ẹ̀lì fún mi. Mo gbọ́, mi ò bí léèrè.
Because oníkálukú náà ló ń jẹ lórúkọ Mohbad, ṣùgbọ́n ẹni tó bá wá jẹ Mohbad, tó tún wá gbọ́ owó yẹn tó ti fi gbógun tì mí, ọ̀run máa gbógun tì í. So tó bá lóun send owó sí mi, tí mo dẹ̀ sọ pé kò send owó sí mi, ẹni kó send receipt yẹn sí gbogbo ayé káyé rí, so that màá mọ̀ gbà ó send owó sí mi ní ìgbà kan. Ṣùgbọ́n mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, èyí tó ṣe count nínú owó tó gbà lọ́wọ́ mi is 950,000. Ẹ lọ́ mọ̀ pé
950,000.
Ẹ̀hẹ́, ó kù 50,000 kó pé 1 million.
Kò dẹ̀ send 150,000 sí yín.
200 kan, mo fún 700 nígbà tó náà nídìí lọ́ọ̀yà, ó di nine. Fúnra mi mo voluntary, nígbà tí mo rí pé wà ń sell, mo lọ fún ìyàwó ẹ̀ ní 50,000. After that, mo tún lọ kí nínú cell yẹn, mo tún fún 20,000, ó kù 30,000 tó pé 1 million. So owó tó bá send sí mi, ẹ wá yọ kúrò nínú ẹ̀.
So bàbá, ẹ ṣe gan, nítorí fún àǹfààní àwọn tó ń gbọ́ wa, Arífálá jogún ọmọdé lè ó lọ post fake receipt kan sí orí Fábónì tí wọ́n ń gbé káàkiri, tí wọ́n fi ń drag Emperor Joseph Alọ́ba. Òun lè ti gbọ́ lẹ́nu bàbá Alọ́ba yẹn o, nípa Arífálá jogún ọmọdé lè kò send owó sáwọn o. Òun gan ló tún gba almost ₦1 million ní ọwọ́ àwọn o, kí gbogbo ilé máa fi etí gbọ́ o. Kẹgbọ́ ẹlẹ́kẹta, bàbá, ẹ jọ, nígbà tí Sanshitu tó béèrè lọ́wọ́ nọ́ọ̀sì wípé mo sọ fún ẹ pé ìwọ ló pa Mohbad, àwọn èèyàn sọ pé nọ́ọ̀sì fèsì kan pé rárá o, èmi kọ́ mo pa o, ẹni báyìí ló pa. Ẹ jọ, kí lèsì tí nọ́ọ̀sì yẹn fi sílẹ̀ fún wa?
Ohun tí mo rí ní ọ̀rọ̀ náà sì ni pé ó bú sẹ́kún ní àkókò yẹn wípé òun kọ́ ló ń pa Mohbad, torí pé normal treatment tó yẹ kó fún lòún fún. Bẹ̀bẹ̀ bàbá jẹ́ kó mọ̀ pé ohun tó fi lè mú kó apply injection tí ò kì í ṣe doctor tó prescribe, o mọ tó ń ṣe ẹni, o dẹ̀ bẹ̀ sí apply injection ní bàbá fi sọ pé ìwọ ló pa Mohbad. Òun dẹ̀ ń sọ nínú àlàyé ẹ̀ wípé òun kọ́, pé ohun tó yẹ kó fún as normal thing òun fún. So ó dẹ̀ bú sẹ́kún ní àkókò yẹn. Ní tí mo rí lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Okay, thank you. So nọ́ọ̀sì kọjá lé olóńkọ́ ló ń pa Mohbad. Therefore, ẹni tó pa Mohbad ó mọ rẹ̀. Nọ́ọ̀sì dẹ̀ sọ pé òun kọ́ ló ń pa Mohbad. Now ó ti yé wa, a ti mọ ẹni tó pa Mohbad. Wọ́n fẹ́ kí nọ́ọ̀sì kó gba ikú ẹni tó pa Mohbad kú ni. Nọ́ọ̀sì dẹ̀ ti darí kú yẹrí, ó lóun kọ́ ló ń pa Mohbad. Therefore, ẹni tó pa Mohbad gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ó ti máa gbé ẹnu sí mice, nítorí pé àwọn kan dunnú, wọ́n ń yọ̀, wọ́n ń ṣèdí wúkẹ̀wúkẹ̀ wípé nọ́ọ̀sì ti gba kú ẹ tó pa Mohbad kú. Ẹ ti ń gbọ́, nọ́ọ̀sì lóòótọ́ ló pa Mohbad o. Àwọn àdé mọ̀ wípé Wùmí Cynthia Adébánjọ, ọmọ Ọlájùmọ̀kẹ́, ọmọ ọmọ Ìyábọ̀, òun ló pa Mohbad. God bless you, Emperor Joseph Aloba. Bye.
Thank you, sir.
Thank you very much, General Vengeance. Thank you so much. Ladies and gentlemen, General Vengeance came up and asked Baba to say a word or two for those people, those folks that are saying that Baba is not truly seeking justice. And Baba also did what's right by placing all of them before God Almighty. So yes, asking that whatever he is going through right now, that they too may experience more. General Vengeance also asked Baba for the reaction of the nurse when it was put to her that she killed Mohbad, for that she killed Mohbad.
Ẹ̀yin èèyàn lé, gbogbo àwọn tó ń béèrè question yìí, bàbá Mohbad ni wọ́n ń béèrè question lọ́wọ́ wọn, so ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ máa bá wa ká lọ.
How for what she did. Baba said that in her narration, the nurse busted into tears, saying that she did not buy the boy. And General Vengeance also asked Baba to do accountability regarding Arifa that is going about saying that he has been sending money to Baba on several occasions. Baba went into the accountability of how much money he, Mr. Joseph Aloba, has sent to Baba, and Baba accounted for 970 Naira, just 30,000 short of 1 million that flowed from Aloba into Arifa's pocket. Thank you very much, General Vengeance. We will now have Miss Rita Ojo. Let's keep the question short and straightforward so that Baba can answer us concisely. Thank you very much.
Ẹ káalẹ́ sà.
Kálímà.
Yeah. Ẹ jọ̀ọ́, question méjì mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ti lọ sí hospital tí ọmọ yín tí wọ́n náà gbọ́mọ yín lọ? Ṣé ẹ ti lọ find out bóyá ẹ̀yin fúnra yín gan ẹ lè gba report yẹn sọ́wọ́ fúnra yín? Ẹ̀yin gan tẹ́ jẹ́ bàbá ẹ̀ ẹ̀ ní report, ẹlòmíì níta tó ń pè ní DJ Bami, whatever, ó ní report, ṣẹ́yìn gangan ò lè lọ́bẹ̀? Secondly, ọmọ yín, mo mọ̀ pé ẹ̀ ń try, ó ní kò fẹ́ wá bá yín. Ẹ̀yin gan ẹ dìde, ẹ má pẹ́ ọba kankan, ọmọ yín ni, ẹ̀jẹ̀ yín ni. Ẹ lọ sí ibi ẹgbẹ́, ẹ má àwọn boys dání tó age ọmọ yín ládùúgbò, kẹ lọ kó tẹ̀ jọjú tí yín kẹ fẹ́ rí. Ẹ má mú kúrò ńbẹ̀ pé ẹ tẹ̀ fẹ́ rí àdúrà sójú, kẹ sọ̀rọ̀ ní mọ́tò, kẹ bá sọ̀rọ̀ sí bàbá sọmọ. Ọtún bá tún jọjọ́ mi, kẹtún pàdé bí nǹkan, kẹtún lọ, kẹ pàdé, kẹ jókòó, ẹ má fi ilẹ̀.
Ṣé mà?
Ẹ sà.
Ẹ ṣe ní till now, mi ò mọ ibi tí àdúrà ń gbé. So ẹni tí àdèmọ́bi tó ń gbé tó wà ní island láì fún yàn ládírẹ́sì tí mi ò dẹ̀ ní nọ́mbà ìdání, ó difficult. Now, ẹni kí n gba doctor report, àbí?
Mo ní sẹ́yìn náà ti lọ sí hospital tọmọ yín kú sí? Ẹlòmíì ló sọ là ń gbọ́ pé ó ní kìnìún yẹn dání. Ṣé ti lọ síbẹ̀ kẹ́yìn náà lè find out bẹ́ẹ̀ wọ́n lè fẹ́yìn náà?
Èmi ò lọ sí Kwame hospital, but mo ti wá one way or other tí mo fi lè gba death certificate jáde. Wọ́n béèrè a lot of questions lọ́wọ́ mi. Even local government tí mo lọ, tí mo ní kán issue death certificate fún mi nípa Mohbad, ṣé nígbà tó gbọ́ orúkọ yẹn báyìí, ẹni yẹn ò lè issue ẹ̀ fún mi o. Ẹni yẹn sọ fún mi wípé torí pé autopsy ò tí ì sọ ikú tó pa Mohbad, kò lè jẹ́ kó òun issue ẹ̀ pé ah, death certificate lélẹ̀ ní ìtí ìrìgbà tí náà gbogbo rẹ̀ ni mo ti lọ. So nípa pé kí n padà sọ̀rọ̀ doctor report for me, mi ò kó nìkan tí mo fẹ́ fi ṣe. Wọ́n ti kọ́ lẹ́ẹ̀kan. So tí bá tún ṣe wàá lọ ń bá wọn ṣé mi nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa wọn sí pé ah, àwọn náà gba Mohbad sí sórí bẹ́ẹ̀dì o fún 20 minutes, wọ́n tún ṣe wàá sọ pé ó ti kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n debunk ẹ̀ pé there is nothing like that. Hello?
Ó lò sí àwọn open interview.
So gbogbo àgbáyé ló dẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. So tó bá lè reject ẹ̀ bẹ́ẹ̀, ẹni tí wọ́n bá sọ fún wọn, àwọn kan wà careful now láti ṣe anything because orúkọ hospital wọn ò gbọdọ̀ bàjẹ́ pé àwọn ló pa Mohbad, àwọn náà ti sáré debunk ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. So èmi ò tí ì lọ síbẹ̀. Ìyẹn mo sọ pé tìfura tìfura náà máa wà tí nǹkan bá débẹ̀ gan, bóyá náà ṣe lè attend sí mi, because bí mo ti fẹ́ gba death certificate, wọ́n sọ fún mi pé until tó bá lè sọ pé ikú báyìí ni ó pa Mohbad. So ẹ jẹ́ ká ní sùúrù, tí autopsy and the pathologist bá ti give result, a lè ṣe the next thing tó yẹ ká ṣe. Ẹ ṣe gan ni mà.
Thank you very much. The last one was about why Baba has not gone for Adura because he's his son. We should all keep in mind that Adura is not a minor. Adura is an adult. So we call on whoever is holding him back to release Adura and let him go. Let Adura go home to his parent like the prodigal son. And the lady also asked if Baba have gone to the hospital to obtain not the death certificate, but the doctor's report. Baba said, excuse me, he has not gone there. Well, whoever the report has been issued to will surely come and produce it. And we are very sure that the hospital have a record of every document that they issued out. So that is not a problem. So we go to the next person now, in the person of Lizzie Alabi. Please, ladies and gentlemen, let us keep the question concise and straightforward so that Baba can answer it in the easiest possible way. Thank you very much.
Ẹ kálẹ́ bàbá. Ẹ kálẹ́ bàbá. Ẹ sà, ẹ ǹlẹ́ sà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Iṣu ọmọ àwọn tó kù á jiná fún yín jẹ nínú àlàáfíà, kò ń ṣe nínú àìsàn, lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Ẹ pẹ̀lẹ́ sà. Mo kàn wá encourage yín náà ni pé ní agbára Ọlọ́run, bí Jésù ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, a máa rí justice. Interview kan tọ́mọ yẹn tó ṣe ni mo ṣe torí ẹ̀ gòkè, tó ní mo fẹ́ kẹ́ alert Sanshitu. Mummy Rich Grace ti ní ká máa pè wọ́n ní Dr. Shitu. Wọ́n ní kẹ́ ẹ alert, mo fẹ́ kẹ́ ẹ alert wọn pé ọmọ yẹn sọ pé nọ́ọ̀sì méjì nínú interviews tó ń grant kiri, nítorí pé ẹkùn ti mẹ́ran ẹ̀, ẹkùn ó ti mú ẹran ẹ̀. Ṣó ti yé yín, bàbá? Pé ó sọ pé nọ́ọ̀sì méjì ló treat Mohbad, ìkan sùn mọ́jú. Kí Sanshitu kán pé ọmọ yẹn padà, kán bá wa sọ fún pé kó wá sọ nọ́ọ̀sì tó sùn mọ́jú pẹ̀lú ẹ̀, kí ló wá treat. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi ṣe gùnkè nìyẹn. Ẹ ṣé gan ni bàbá, God bless you. Justice yìí, a máa rí gbà lójú ẹ̀mí gbogbo wa ni a dẹ̀ máa fọpẹ́ fọlọ́run nígbẹ̀yìn. Ojú àdúrà ò ní tì wá. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń ṣe takuntakun wọ̀nyí, Ọlọ́run á dúró tì wọ́n, wọ́n ní firú ẹ̀ gbà á. So ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa àwọn tó máa ń cut fídíò ẹ̀ yẹn kó tó lọ erase ẹ̀, kán bá wa mú, kán bá wa gbé fún Sanshitu. Ó ní nọ́ọ̀sì méjì ló wá treat Mohbad. So a ti rí kan, ìkejì tó ló sùn mọ́jú, a fẹ́ mọ nǹkan tó wá treat. Thank you so much. God bless you, sir. Thank you to everyone. Thank you.
Thank you very much, Miss Lizzie Alabi. Ladies and gentlemen, Miss Lizzie Alabi was also asking and about video recordings and interviews that Omowunmi has been making. Again, this goes to the legal team headed by Dr. Shitu. They know what to do. If there is any material out there that can help their case, and we believe, and Baba also believe, that they will go for it and include it in their file. So there is no cause for alarm when it comes to whatever recording or any material that is out there that can help the case. Thank you very much. We go to the next person now, Fad. Fad, Mr. Fad or Miss Fad, I'm sorry. You can go ahead. Let's keep it short and simple, straight to the point. Thank you very much, sir. Mr. Fad? All right, Mr. Fad is not ready for us. I think we should go to NGO Bosubola. NGO Bosubola, if you're ready for us, you can go ahead and mute and speak to Baba Aloba.
I'm here now. Why should you omit me?
I'm ready. Olori Aloba is always ready. So, good evening, everybody. Okay, I want Baba Mohbad to be.
Okay, you can hold a second for Baba to get settled and then you continue. While Baba is, please let us try as much as
Hello, Mr. Tarzan.
Yes.
Mr. Tarzan, you don't, why do you drop me just now?
Yes, sir.
I'm about to talk and you drop me.
Hello, hello, sir. Are you? I'm sorry, I didn't drop you. I was asking you to stay.
And Prince, Prince Faki, Prince after that Fad and the next person, and you drop me.
No, I didn't drop you. No, I didn't drop you, sir. Probably it's a mistake.
And someone dropped me. That's why I come back.
It could be a mistake, sir. It could be a mistake.
So, and you want to talk now?
Okay. All right, no problem.
So,
Mommy Ileri Oluwa, you hold a moment.
Baba.
All right, Mr. Prince, please go ahead, sir.
Bàbá, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á dùn yín nínú.
Àmín Jésù.
Nǹkan kan méjì péré mo fẹ́ fi observation yín sí. Ẹnìkan ti sọ ẹyọ̀kan lẹ́ẹ̀kan, but ẹ get ọ̀rọ̀ yẹn dáadáa. Bóyá torí àwọn kan tẹ̀ ń ṣe bẹ̀ yẹn.
Ẹ get ọ̀rọ̀ yẹn dáadáa. Nǹkan tó sọ ni wípé ó ní doctor's report yẹn, nígbà tẹ́tí wá mọ̀ pé ó wà ní ọwọ́ ẹni báyìí báyìí báyìí, which is ìyẹn iṣẹ́ Sam Shitu nìyẹn. You too, kì í ṣe hospital second one yẹn náà ti fún wọn. Hospital tó kọ́kọ́ gbé lọ, ibẹ̀ náà ti fún wọn ní doctor report. The first hospital tó ti establish pé ọmọ yẹn ti kú, kó tó di pé wọ́n ṣe wọ́n rò pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé doctor report tó fún wọn bẹ̀ yẹn, àwọn nǹkan tí wọ́n kọ sí wọn ò lè mú jáde, torí ẹ̀ náà tún ṣe gba another hospital lọ. As a father of that deceased, you have the right to go to that hospital, collect for the duplicate. They must have a copy there. The doctor that issued that doctor report must have a copy. Then they can give you a photocopy of that copy. Must be with you. It's your own property too, because it is your son. Ṣé ẹ gbọ́ mi, sà?
Mo gbọ́ yín, sà.
Bàbá ò sí bẹ̀ yẹn o.
Go ahead. He's listening to you, sir.
Mo wà pẹ̀lú
Ẹ̀hẹ́n, nǹkan tá à ń sọ yẹn, ó wà very very important.
Now, hello. Hello.
Ṣé à ń gbọ́ yé mi náà gbọ́ yín?
Ṣé rí Ní ọjọ́ yẹn ní coroner, nígbà tí nọ́ọ̀sì make mention wípé ẹni báyìí ló gba doctor report, bàbá láti sọ fún judge wípé òun ní láti pe doctor yẹn kó wá sí coroner. Ǹjẹ́ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Judge ò tí ì grant ohun tí bàbá sọ. Ṣé ń gbọ́ mi, sà? Wọ́n sọ ti mention doctor pé ó give doctor report, immediately ni bàbá sọ fún judge pé òun fẹ́ invite doctor yẹn tó wá sí coroner.
Yeah, ẹ ṣe gan. That is a good advice.
Màá sọ fún bàbá, ṣe ní bẹ́ẹ̀ ṣe bá mi sọ yìí, ó wà òkè. Màá sọ fún bàbá ìgbésẹ̀ tí wọ́n máa gbé nípa ẹ̀, bóyá ó máa pe doctor yẹn gangan wá, kó wá jẹ́ witness mi, because wọ́n fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́, wọ́n lè fẹ́ bà ilé iṣẹ́ ẹ̀ jẹ́.
Doctor yẹn gan, tí nǹkan tẹ bá gbà gan, doctor náà ní láti wá bẹ̀ láti wá clarify pé nǹkan báyìí ni mo fún wọn, nǹkan báyìí ni mo fún wọn, because tó o bá ní reason ni wọn ò ní tọ́jú ẹ̀. Because nínú ọ̀rọ̀ tí ọmọ yẹn tún sọ, another thing tó tún wà very very important, ó ní lọ́ọ̀yà tòun àti lọ́ọ̀yà Mohbad, ó bá wọn dé hospital yẹn. Kí ni reason tí wọ́n fi gba tó fi pe lọ́ọ̀yà tẹ̀léra wọn lọ sí hospital yẹn? Ó ní lẹ́yìn tó tún wá kúrò ńbẹ̀, wọ́n lọ sí police station pẹ̀lú lọ́ọ̀yà yẹn àti lọ́ọ̀yà Mohbad. Kí ni reason tí wọ́n fi ń tẹ̀lé wọn káàkiri? Ṣé àwọn ló lọ́mọ ni? Ṣé lọ́ọ̀yà náà máa pè tí ọmọ bá kú ni? Then Ẹ ẹ jẹ́ kí n láǹsà, ẹ jẹ́ kí n láǹsà.
Yes, sir. Wọ́n sì invite
Another thing ni wípé nígbà tẹ́yìn wá débẹ̀ lálẹ́, tẹ́yìn wá débẹ̀ yẹn, torí a rí pé ọ̀rọ̀ yìí ò change lájọ tẹ̀tẹ̀ ń sọ, ẹni kan mú yín lọ sí police station. Ṣé ẹ mọ̀ pé olórí burúkú làwọn ọmọ yẹn? Ẹ mọ̀ pé police station míì náà wá mú yín lọ, because police station tí wọ́n lọ yẹn, ibẹ̀ kan náà mú yín lọ. Are you aware of that? Ṣé wà aware bẹ́ẹ̀ pé kì í ṣe police station, pé kì í ṣe police station tó lọ tí wọn ò rí police certificate yẹn gbà, ìyẹn kọ́nà mú yín lọ police station míì tó jìnnà sílé ibi tí òkú yẹn kú sí, tó ò sí ní jurisdiction bí òkú yẹn, ibẹ̀ náà gbé yín lọ, ibi tó mọ̀ yàn tó gbé yín lọ. So you need to write this thing, what I'm saying now, you need to write it down and fight that in the next coroner inquest. You have to raise it up with wọ́n gbọ́dọ̀ pe àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn, wọ́n pè wọ́n wá sí coroner inquest. Nǹkan tí wọ́n ń tẹ̀lé àwọn ọmọ yẹn káàkiri lọ police station, àwọn náà lọ block case yẹn ń bẹ̀ yẹn. They have to come out and say reason tí àwọn fi ń tẹ̀lé wọn lọ sí hospital àti police station. Then wọ́n dẹ̀ tún mọ̀ wípé wọ́n ti gba doctor report ní first hospital tó gbọ́mọ yẹn lọ, tó dẹ̀ wà lọ́wọ́ wọn, tó dẹ̀ wọ̀n sí gbogbo wọn pé àwọn ti gbà á. Wọ́n wá tàn yín lọ sí another police station, wọ́n wá mú sílẹ̀. Ó yẹ kó seize license àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn. They need to suspend them from bar And seize their license.
Thank you very much, sir. Thank you, thank you, Mr. Prince. You've made very important points, and we believe that the legal team of Baba, they are also paying attention. All of these areas and angles that you have raised, I believe, and I know Baba believes as well, that the legal team will be looking into this area. Thank you very much, Mr. Prince. God bless you. And we now have the next person to speak, which is Mrs. Mommy Ileri Oluwa. Again, ladies and gentlemen, let us compress our questions. Go straight to the point. If your questions has been asked before, there is no need for repetition.
Ẹ kálẹ́ bàbá Mohbad. Ẹ kálẹ́ sà. Ọ̀run á fún yín lókun àtagbára o. Ẹ̀mí gígùn àtàláfíà, ọ̀run á fi jogún fún yín lórúkọ Jésù. Ẹ ní ṣe lásán o. Lálá yóò ní já sásán. Gbogbo àwọn ẹni ibi tán dẹ̀ dúró sínú justice yìí tán ní wọ́n fẹ́ ṣe yín níkà àbí wọ́n fẹ́ pé à ní gba justice yẹn lójú wọn, á máa gbà lẹ́yìn wọn lórúkọ Jésù. Orí yóò ní gbàbọ̀dé o. Ẹ ò ní fojú sunkún ọmọ mọ́ o. Ẹ̀hẹ̀n. Bàbá, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sà. But kí n tó béèrè question yẹn, mo fẹ́ kọ́kọ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan. Ṣé mọ̀ pé ìgbà tí Mohbad kú, ẹ lọ sí inquest, ẹ̀yin náà ẹ lọ give testimony yín, ẹ ṣàlàyé nǹkan tẹ mọ̀, ṣó yé yín sà? Tó ìgbà tẹ dẹ̀ ṣàlàyé àwọn nǹkan tẹ mọ̀, but ó wá rú mi lójú pé ṣé ìyá Mohbad, ṣé àwọn náà wọ́n ti pè wọ́n kó wá ṣàlàyé nǹkan tó mọ̀ ní inquest yẹn ni látìgbà tí inquest ti ṣẹlẹ̀ ni?
Yeah. Ọjọ́ kan náà wọ́n pe àwa méjèèjì. Bẹ́ẹ̀ ni, a ti sọ̀rọ̀.
Ok, torí èmi wò pé pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ìyá Mohbad lọ ń sọ kiri pé ẹ lágbájá ló wá gun pa o, tàmàdò ló wá ṣe kinní kan o, kinní kan kinní kan o, pé ó yẹ kó rìkọ́ ìyá Mohbad, kó gbogbo nǹkan tó wá ń sọ yẹn, kó padà wá sọ nínú court, kó padà wá sọ bó ṣe jẹ́ nǹkan tó rí yẹn, kó wá sọ. So nǹkan tí mo ní kí n béèrè nìyẹn sà. Ẹ ṣé sà. All right sir.
Thank you.
Yes sir. Ó dàbọ̀ sir.
Thank you very much, Mrs. Mommy Ilerioluwa. She was asking Baba if at the time that Baba was invited to the coroner inquest to give statement, if Mama Mohbad also was there. And Baba answered and said she too was there. She gave her own testimony and the records are there. Thank you very much. We go to the next person. We go to God's grace. God's grace.
Bàbá ní ó gun àbá ìyẹn ni mo ní kí o ikú ọ̀rọ̀ ọmọ lágbára Ọlọ́run, èèyàn kò kù à ń kọjú lágbára Ọlọ́run o, a dà rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad lágbára Ọlọ́run. Ọmọ adó ni mẹ́yà adó ọ̀rá ni mẹ́yà ọmọ kan àsábẹ̀wò jẹ lẹ́jẹ̀ òkẹrẹ́. Bẹ́ẹ̀ ni ìyókùn lè gbé ní Canada ni lè gbé, Canada ni lè gbé. Ìkíní ìbéèrè.
Wọ́n rí pé kò mọ́ gbóhùn rẹ, èrí bọ́ lẹ́nu mi pé ṣe sọ.
Bẹ́ẹ̀ ni, inú rẹ̀ dùn, inú rẹ̀ á dùn kálẹ̀ àbá wí àrùn ìṣòro lórí ọmọ lágbá Ọlọ́run, wí àrùn ìṣòro lórí ọmọ rẹ mọ́. Ìkíní ìjàre ṣírí ẹjọ́ sọ Yorùbá torí àwọn tó kù tán gbọ́ gìtì kọ́ má ní ṣe là ń ṣe pàṣíà. Ẹjẹ́ sọ Yorùbá. Ẹjọ́ sà, nípa ti nọ́ọ̀sì yẹn, Mohbad kan ló treat ní on the 12 tó wá yẹn o, set up ní nọ́ọ̀sì yẹn. Mohbad kan ló treat, àdúrà ló treat tọrọ mi lórí tó lónà ọ̀rọ̀ àdúrà sójú, àdúrà ló treat náà the 12. Mohbad ti kú láti on the 11 September sà, ó ti kú láti on the 11, torí Darosha sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní Mohbad ti ń rùn nígbà tó máa dé hospital. Mohbad ò lè máa rùn láàrin 2 hours tó kú. Ṣé ẹ gbọ́? Mohbad ò lè rùn láàrin 2 hours tó kú o, ó ti ń rùn kó tó bẹ̀rẹ̀ sí ní gbé hospital wọ̀nyẹn. Ó ti kú láti on the 11th. Màdúrà ni wọ́n set up tó pretend as if it's Mohbad. Ìyẹn lọ bẹ́ẹ̀ sà. Ìkejì sà, ẹ̀ Wùmí sọ nínú ọ̀rọ̀ ẹ̀ sà, ẹ jọ̀ọ́ sà, gbogbo àwọn interview Wùmí yẹn, ẹ bá wa kó jọ fún bàbá Ṣítù kán wò dáadáa. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú. Ọ̀rọ̀ yẹn ní mínì sà.
Mo gbọ́ yẹn.
Ó ní ikú tó yẹ kí
Mohbad ni Liam kú ni Mohbad kú, ìyẹn ní meaning sir, ó ní meaning dáadáa. Then ìyá Mohbad, nínú interview tó ń ṣe pẹ̀lú BBC, ó ní Mohbad kú ní Monday on the 11. Ẹ jọ̀ọ́ sir, ẹ bá wa note yẹn náà, ó di méjì. Gbogbo ẹ̀yin mò ń note, mò ń kọ sílẹ̀ ní torí èmi gan ò sùn lórí ọ̀rọ̀ justice yìí. A máa rí justice fún Mohbad ní agbára Ọlọ́run, àní ṣe lásán. Then gbogbo interview tí Wùmí ń ṣe sir, ó ń contradict. Wọ́n bá wò dáadáa, ẹni tó lọ́pọlọ tó bá wo nǹkan tí Wùmí sọ, ó mọ̀ pé kò bára wọn mu. Òfo ló ń sọ lẹ́nu, òfo ni Wùmí ń sọ lẹ́nu sir. Èyí tó dàbí rẹ̀ ni pé kí bàbá Ṣítù kan jọ kán máa list àwọn interview wọ̀nyẹn, kán máa listen sí, kán kó ogun ẹ̀kọ́, ká lọ as evidence ní court. Ṣe get right, sir? Then Wùmí sọ pé nọ́ọ̀sì méjì, ó dárúkọ nọ́ọ̀sì méjì. Tẹ́ bá ìjà tí wọ́n ń jà lórí Facebook, torí àwọn kan wà lórí ibẹ̀ pé wọn ò gbọ́ ọkọ̀ tó ń ṣẹlẹ̀ dáadáa. TikTok la ti ń dì pẹ̀lú òkú Mohbad. Àwọn Facebook, Instagram, etí wọn ti di, wọn ọmọ kan tó ń ṣẹlẹ̀. Ìjà ni mò ń jà ọ́, everyday ni mò ń jà ń bẹ̀ pẹ̀lú comment section wọn bẹ̀. Wùmí sọ pé nọ́ọ̀sì méjì, ó dárúkọ nọ́ọ̀sì méjì tó wá. So ẹjọ́ sọ gbogbo wọn yẹn ní kẹ́ ẹ bá wa fi púpọ̀ sà, ẹjọ́ tó lọ lọ́rùn abẹ̀yìn, ẹ bá wa mójútó àti gbogbo interview tí Wùmí ṣe, ẹ bá wa kó gbogbo ẹ̀jọ́ kẹ́kọ̀ọ́ fún Sanṣítù kán work lórí ẹ̀. Àti ìyá Mohbad náà sà, ó gbọ́dọ̀ wá sí court kó wá jẹ́jọ́, ó mọ̀ tó pọ̀ ọmọ ẹ̀, torí ó sọ pé on level ni, on level ni Mohbad ikú tó pè òun tó orí báwọn orí fìrí ẹ̀. Ó sọ, ó náà orí fìrí Mohbad, ó ló pa kò rí fìrí, ó wà ń bẹ̀. Then nígbà tí nọ́ọ̀sì ń sọ̀rọ̀ ní inquest sà, ṣé à pé ó lóun ò mọ̀ yín rí, ó lóun tiẹ̀ pàdé yín rí, bí kò ṣe orí íńtánẹ́ẹ̀tì ló ti rí yín. Ó ní except ìyá Mohbad. Wọ́n dá ọmọ lẹ́nu wọn ọ̀dẹ́ kó sọ̀rọ̀ tán. So definitely sir, ìyá Mohbad wà ń bẹ̀ nígbà tí Mohbad kú o. Ó wà ń bẹ̀, ó dájú pé ó wà ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn ó dájú pé wà ń bẹ̀ gan. Ó deep gan sir. So lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ fún Mohbad. Ó dá mi lójú tó lè bí gan kì í sùn, mò ń gbàdúrà, mò ń náwó, mo dẹ̀ ń gbàdúrà pé Mohbad máa rí ìdájọ́ òdodo. So ọ̀rọ̀ mi ò jù yẹn lọ sir. Ẹ ṣeun gan sir.
Thank you very much,
Let me move now. Thank you so much.
Hello, ma.
Ẹ̀yin èèyàn lé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn ní ẹnu àwọn tí wọ́n bi bàbá Mohbad ní ọ̀rọ̀. Oríṣiríṣiì nǹkan ni wọ́n ń bi wọ́n. Ẹ̀yin náà ẹ mọ̀ wípé Wùmí ní ìsinyìí, ìyàwó Mohbad, ṣe ló ń grant interview kiri. Òun lẹ kọ́kọ́ gbọ́ interview tí wọ́n ń bí ní inú fídíò tí mo post yẹn. Ọlọ́run á jẹ́ ká rí justice gbà lórí ọ̀rọ̀ Mohbad o. Please share this video, like and subscribe. Àmọ́ ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. God bless you all.